Gbọ́dọ̀ takò mí, kò gbọ́dọ̀ takò àwọn ọmọ mi. Ṣàánú mi, Olúwa.
Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Sọ̀rọ̀ sókè sí Ọlọ́run tó dá ọ. Sọ̀rọ̀ sókè sí Ọlọ́run tó mọ̀ ẹ́. Orí mi, tèmi ni kó ṣe. Orí mi má ṣe gbàbọ̀dì. Ọjọ́ ayọ̀ rẹ má ṣe sùn lọ. Bẹ́ẹ̀ ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀. Orí mi má gbàbọ̀dì. Mọ́ sùn lọ́jọ́ táláàánú rẹ bá dé. O ò gbọ́dọ̀ gbàbọ̀dé pípé pa. A gbọ́dọ̀ mọ fìrè wá orí rẹ rí. Ẹ máa fìrè wá mi rí. Orí mi, ẹlẹ́dàá mi, gbárí rẹ. Gbárí rẹ. Gbárí rẹ. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, ẹ̀yin náà ni ẹ tóbi, ẹ pọ̀, ẹ nípa, ìjọba yín kò lóǹkà. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Lónìí ni kò ní dọ̀la. Gbogbo iṣẹ́ ibi, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ èṣù, iṣẹ́ ẹ̀mí àìmọ́, Ọlọ́run parẹ́ láyé yín lórúkọ Jésù. Ìjọba kan tó ń pèrè ní tí ọ̀jẹ̀ láyé yín, mo pa láṣẹ kó fààyè yín sílẹ̀, kó fààyè ọmọ yín sílẹ̀, kó tẹríba fún yín, kó tẹríba fọ́kọ àtaya àtọmọ. Olúwa ṣe bẹ́ẹ̀. Lónìí ẹ fàjọba èṣù ya, ẹ dójú ti ìjọba Sátánì, ẹ bá wa ṣe lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà pé gbogbo wa pátá láàárín ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ohun tó bù ẹ́ lójú lénìí, ọ̀run ó fọ́ dànù. Olóore rẹ ń bẹ nítòsí rẹ, aláàánú rẹ ń bẹ nítòsí rẹ, agbára láti dára ẹni mọ̀ kó balẹ̀ ọ lórúkọ Jésù. Lénìí mo bá ń sọ lórí àtakò láàrin ìwọ àtolóore rẹ. Àtakò láàrin ìwọ àtàláàánú rẹ. Àtakò láàrin ìwọ àti olóore rẹ. Tó bá ka Bíbélì ẹ dáadáa, tó bá wo bí a ṣe ṣẹ̀dá ènìyàn nínú Genesis, ó ní a dá ohun gbogbo dáradára. Tó bá tún wá ka Bíbélì, wàá wá rí i pé Ọlọ́run máa ń kọ̀nẹ́ẹ̀tì èèyàn mọ́ra èèyàn fún rere. Ó ti yan ẹnìkan tì ọ́, ó ti yan aláàánú kan fún ọ, ṣùgbọ́n àtakò ń bẹ láàrin yín. Ogun kan wà tó jẹ́ àtakò. Àwọn èèyàn kan wà tán ní kó máa ṣiṣẹ́ lójú olóore rẹ. Lónìí mo ṣe ń bá sọ lórí àtakò láàrin àwa àtolóore wa. Sọ pé àtakò láàrin mi àtolóore mi. Kí lolóore máa ń rí? Á rí nǹkan tó dáa láyé rẹ ló sì fẹ́ ṣe ọ́ lóore. Aláàánú yóò rí nǹkan àmúyẹ kan láyé rẹ kó tó ṣe ọ́ lóore. Ọlọ́run ti rán olóore tó pọ̀ sí ènìyàn, ṣùgbọ́n àtakò ń wà láàrin olóore àtẹnitọ́ fẹ́ ṣe lóore. Ọlọ́run ti rán aláàánú sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ṣùgbọ́n aláàánú ò jíṣẹ́ nítorí pé wọ́n rí àtakò láyé rẹ̀. Níbi àtakò bá ti wà, dàrúdàpọ̀ ni wọ́n wà ńbẹ̀, ìjákulẹ̀ ni wọ́n wà ńbẹ̀, àìrí nǹkan mú jáde ni wọ́n wà ńbẹ̀. Bàbá sọ lórí Bíbélì yìí, Daniel. Ó ti mọ̀ ń ka Daniel tipẹ́, ó ti mọ̀ ń wò tipẹ́. Ọba tí Daniel ń bá ṣiṣẹ́, wọ́n jọ ń ṣera wọn lóore ni. Tó bá wà ní iléeṣẹ́ kan tí iléeṣẹ́ yẹn bá ń gbèrú, òun sọ̀gá ẹ lóore, ọ̀gá rẹ̀ ń ṣe ọ́ lóore. Tó bá wà nínú church kan tí church yẹn bá ń gbèrú, òun ṣe Ọlọ́run lóore, Ọlọ́run ṣe ọ́ lóore. Oore tiẹ̀ ni pé kó o sìn, kó o ṣe fẹ́ rẹ̀, kó o fàyè ẹ̀ fún un, kó o dẹ̀ lọ kéde rẹ̀ fún àwọn ẹlòmíì. Ṣùgbọ́n àtakò máa ń wà láàrin ènìyàn àtolóore ẹ̀. Iṣẹ́ tẹ̀sùn ń ṣe nìyẹn. Tó bá rántí, Ádámù àti Éfà, àtakò wà láàrin àtọlọ́run. Ọlọ́run sọ fún un pé ẹ gbọ́dọ̀ jẹ nínú èso igi. Ọ̀rọ̀ àjọsọ ni, àdéhùn ni. Ṣùgbọ́n èṣù sọ fún un pé lọ jẹ ń bẹ̀. Ní tó fẹ́ ṣe ni pé kó da àárín òun àtọlọ́run rú. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwa tá à ń wá láàánú, tá à ń wó lóore, èṣù ti dúró láti da àárín wa rú, láti bà àárín wa jẹ́. Olóore mẹ́ta ló wà. Ìkíní, olóore tó ní ọkàn Ọlọ́run. Olóore àkọ́nu, ẹni tó lọ́kàn Ọlọ́run. Ìkejì, olóore pẹ̀lú condition. Olóore pẹ̀lú condition. Á gbé ọ sí condition kó tó ṣe ọ lóore. Ìkẹta, olóore tí ìjọ̀wọ́ rẹ̀ lọ́wọ́. Kò ní jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún ẹ. Àwọn ló máa ń rí, àwọn èèyàn náà kọ́ wọn o. Àwọn ló máa ń rí, wọ́n á ra ilẹ̀ fún ẹ tó bá ń ṣe lábẹ́ wọn. Wọ́n á tọ́jú ìwé ilẹ̀ rẹ sínú ilé wọn. Olóore tí kì í jọ̀wọ́ ẹ̀ lọ́wọ́ nù. Yóò ra mọ́tò fún ẹ, ìwé òrìjínà mọ́tò yóò kó pamọ́. Torí pé ó mọ̀ pé ọjọ́ kan o lè ṣiṣẹ́. Àtakò lè wà láàrin ìwọ àtòun. Now, àwọn olóore mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni tó ní ọkàn bí Ọlọ́run yóò ṣoore bí ẹni pé ṣoore fún ara rẹ̀. Eléyìí tó gbé ọ sí condition, ó fẹ́ gba nǹkan lára rẹ̀ kí wọn náà gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ó lè ní ọmọ fẹ́hùn, ó lè lóun fẹ́ kóun rẹ̀ jọ wà, ó fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ kó tó fi nǹkan fún ọ. So wá rí olóore kẹta yẹn, kò ní sọ ọkùn rẹ̀ lẹ̀ fún ọ, torí ìjọ tó bá ṣìṣe, á kàn wọ ẹ mọ́ra báyìí.
Kí á ti gbẹ̀tọ́ rẹ̀ lọ́rẹ̀. Ó lè lóun ralẹ̀ fún ẹ, orúkọ rẹ̀ ni ó fi ibi ìwé lẹ̀. Olóore tí ò fi oore lẹ̀nu. Ṣùgbọ́n àtakò wà láàrin Dáníẹ́lì àti ọba tí ń ṣiṣẹ́ fún. Ọba tí ń ṣiṣẹ́ fún, ó ní àwọn òṣìṣẹ́ tán pọ̀, ṣùgbọ́n Dáníẹ́lì ló yàtọ̀ láàrin wọn. Okun àti agbára ẹ̀mí tó tayọ ń bẹnu Dáníẹ́lì, because Kìrìsìtẹ́nì ni. Ẹ̀yìn ìgbà yẹn tó mú èrè wá fún olúwa rẹ̀ ni, ẹni tó dẹ̀ mọ sẹ́ǹsẹ́ ni, ẹni tó bẹ̀rù Ọlọ́run ni. Ṣùgbọ́n láàrin àwọn tó jọ ń ṣiṣẹ́, àwọn tí ò bẹ̀rù Ọlọ́run pọ̀, Daniel nìkan ló yàtọ̀ láàrin wọn. Ìgbàkigbà tógo rẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, àtakò lè dé. Sátánì onímọ̀ ń gbé àtakò wá láàrin èèyàn àtolóore èèyàn. Àkọ́kọ́, Sátánì. Ìkejì, ẹran ara. Ẹran ara, ẹran ara máa ń mú àtakò wá láàrin àti olóore èèyàn. Ìwà ara, ọ̀rọ̀ ara, ìṣe ara. Ìkẹta tí wọ́n mú àtakò wá láàrin èèyàn àtolóore èèyàn, ojú kòkòrò. Ojú kòkòrò. O fẹ́ dàbí Dangote, lọ bí Dangote léèrè ń gbọ́ bẹ̀rẹ̀. Ọlọ́run sì ń bí Dáńtètè, lọ bí léèrè. Ààrẹ orílẹ̀-èdè wa ẹ̀ Tinubu, wọ Ọlọ́run sọmọ ń bẹ́ẹ̀, lọ bí léèrè. Ẹni tí gbogbo èèyàn tán kọ̀yìn sí tó dẹ̀ wọlé, níbi ó ti rí bò kò yéèyàn. Ó dẹ̀ ti ń sọ fún ọ pé adìbò adìbò òun ọ̀ wọlé. Bọ́tà àtakò pọ̀, gbogbo ẹni tí ńlá takò òun lọ́mọ ológo. Ṣùgbọ́n tó bá pé àtakò látọ̀dọ̀ èṣù, ogun yẹn máa ń ṣe ń sẹ́. Àtakò láti inú ẹran ara kì í dùn sẹ́, tàbí àtakò òwú jíjà, ká máa jowú toró lójókòó ẹ̀ ń bá ti lójú kòkòrò yóò máa jowú náà. Ìgbàkigbà tó bá ti wá ń rí àtakò inú ayé rẹ̀, wà wá máa kun àjẹ́, oṣó, emèrè, ẹlẹ́bọlóògùn, ogun ìdílé lọ́mọ kàmágbélébù. Kì í dẹ̀ sáwọn. Ìwọ fúnra ẹ ló ń yọ rẹ lẹ́nu. Ìwọ fúnra ẹ gangan ló ń takora rẹ. Aláàánú kan wọ̀ ọ́ bọ̀, tí wọ́n bá kọ̀ǹfìnsì ẹ̀ lójú ọ̀nà, kò ní gbọ́ ọ̀. Mo fẹ́ kẹ́ gbàdúrà lẹ́nu. Tí wọ́n bá ní kó mọ̀ dọ̀dọ̀ rẹ, yóò sọ pé àní ń jọ̀bẹ́. Tí wọ́n bá sọ pé àwọn tí wọ́n pa wá lójú ọ̀nà, á lóun ó débẹ̀. Irú aláàánú yẹn lẹ̀ ń wá báyìí. Ẹni tẹ́ fẹ́ lọ gbére fún yìí, alágbèrè ni, a ní nítorí ẹ̀gàn mo ṣe ń wá lọ. Ẹni tẹ́ fẹ́ lọ sí láàánú yìí, kì í ṣèyàn gidi, a ní mọ̀ wọ́ọ̀rì, mo fẹ́ wá lọ. Olóore rẹ níbo la dè mọ́? Aláàánú rẹ kí ló ń sọ? Nígbà tẹ́nìkan bá ń sọ lórí olóore yẹn, ìgbà yẹn ni ohun èèyàn ní sọ̀rọ̀ sókè, because wọ́n ti ń bó lórí rẹ sọ̀rọ̀ lẹ́yìn, à ń bá láàánú rẹ sọ̀rọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n àtakò máa ń wà láàrin olóore àti olóore. Fún àpẹẹrẹ báyìí, ọjọ́ ọmọ sẹ̀lẹ̀ gospel tàbí òun wá ń tìzè, ó gbàgbọ́ nínú ìpè yìí, ó dẹ̀ lè mọ̀ wá, onígbẹ̀kẹ̀lé nínú ìpè yìí. Ìgbẹ́kẹ̀lé tó ní lọ́jọ́ kó lọ rán white sùtánà, bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́. Ó dẹ̀ ń retí nǹkan pé o lè rí nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run lórí òkè. Ṣùgbọ́n ńgbà takò bá ti dé, àti ṣe fẹsẹ̀ rìn ó dògún sí Ọlọ́run. Àwọn oṣó ilé yìí ni àjẹlé àtẹ̀ràn ara. Kọmọ síbi tí ilé fẹsẹ̀ rìn lọ bí mo ṣe wáyé. Mo ti fẹsẹ̀ rìn nígbà tí mi ò ní mọ́tò. Mo ti fẹsẹ̀ rìn nígbà tílẹ̀ ń gbóná tí màá kó ní ṣọ́ọ̀ṣì tílẹ̀ ọmọ jó mi lẹ́sẹ̀. And then mo kàn decide pé sùtánà máa wọ̀ tí máa kú o. Ọmọ ọ̀dẹ́ lè jogún ẹ̀.
Aṣọ tọmọ ìjogún ni. Mi ìtùnú ní ń ní ní pọ̀. Bọ̀tí wọ́n bá ní, wọ́n mọ̀ bá mi lọ, wọ́n mọ̀ bá mi fọ́. Torí kò sẹ́ni tí ó jogún ẹ̀. Ṣùgbọ́n kíní kan lè dé dìde nù mi kó sọ pé àǹkárá ni máa wọ̀ kiri tàbí kí n máa dé táì, àtakò ni. Àtakò tí máa ń da ìpìlẹ̀ rú. Ńlá ṣe máa ń sọ ń bì pé wọ́n ti ràn sùtánà kó o mọ̀ràn, ó dáa ju kó lọ fi kọ́ lọ. Ó lè máa wọ sọ́ra wá bí kó o máa jọ́sìn náà. Sẹ̀lẹ̀ gospel láwa. Ṣùgbọ́n tó bá ti ń dára wa, tí n tà ń sọ bá ti yí ọ, wàá request fún sùtánà. Tó o mọ iye àwọn tán ti rán sùtánà tán ti fi kọ́. Wọ́n á rán nítorí tán fẹ́ gbà. Wọ́n á fi kọ́. Tán bá fi kọ́, ẹ̀tọ́ wọn ti fi kọ́. Because àdé mọ́ ń wà, yóò ní ìdí tó fi lọ ṣe nǹkan. Tí o bá mọ̀ pé o ò lè tẹ̀síwájú mbẹ̀, mọ́ ṣe é. Bí mo ṣe ń ṣèfífún ni lórí rédíò, ìpèníjà pọ̀ tá à ń rí, àwọn mi ò pè wọ́n pera wọn ṣépè. Àwọn mi á sọ̀rọ̀ burúkú. But kò kàn mí, níbi mo ń lọ, mo ń lọ. Kò kàn mí, nítorí ọ̀nà mi mo ń ṣe. Ìgbà tó bá wà, ìgbà tí yóò bá sí, màá ṣe. Kò ní ìtumọ̀ sí mi because mo mọ̀ pé àwọn yẹn lálátakò mi. Ẹni tó ń wò lálátakò ẹ, ó lè mọ̀ sí alátakò ẹ. Ṣé ìṣenú rẹ látakò ń gbé? Mo fẹ́ dàbí Ọbásanjọ́. Lọ ka sórí ẹ. Èmi náà fẹ́ dàbí gọ́fúnà ẹ Ṣèyí Mákindé. Lọ ka sórí ẹ. Lọ ka. And then mo fẹ́ dàbí Abrahamu. Lọ ka sórí Abrahamu. Isaki, lọ ka sórí ẹ. Jacobu, lọ ka sórí ẹ. But tó o bá ka sórí èèyàn, tó o bá ń wọ́nà pọ̀ fẹ́ dàbẹ́, ẹran ara ọmọ fìyà jẹ ọ́. Tẹ́tọ̀ rẹ ọba sí lọ́ọ̀ mi, kò sí bó ṣe lè gbà. Tẹ́tọ̀ rẹ ọba sí lọ́ọ̀ mi, tí n bá wá fún ọ, màá regret pé mo fún ẹ. But tó ẹ pé ẹ̀tọ́ rẹ wà lọ́ọ̀ mi bọ́lọ̀ ń ṣe kọ́, mi ní regret. Màá láyọ̀, inú mi ó dùn. Tẹ́tọ̀ yín ò bá sí lọ́ọ̀ mi, ẹ̀ lè, èmi náà ò lè gbà lọ́ọ̀ yín. Kì í ṣe gbogbo àwọn tá à ń gbàdúrà fún náà ń ṣe wá lóore. Ẹ̀tọ́ mi ò sí lọ́wọ́ wọn nìkan lọ ṣe fẹ́lòmíì. Kò ní nǹkan kan sí pẹ̀lú ayé mi. Ẹni tó lọ rán sí mi yóò dùn tì mí. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ church. A ti ṣàṣedànù church tó pọ̀ lójú àwọn èèyàn, but lójú Ọlọ́run lè mọ́ jàṣedànù. Nínú ìṣẹ̀dá èèyàn, nínú ìrònú èèyàn, ó lè mọ́ ṣàṣedànù. Àǹdẹ́ kí làṣedànù? Àṣedànù ni pé o fẹ́ ṣiṣẹ́ abẹ 300,000, ó dẹ̀ wọlé wá láàrin ọ̀sẹ̀ kan, dẹ̀ gbélé ọ lọ́wọ́. Pé kó o mọ́ bá kú, ọwọ́ àṣetán, àwa dọ̀tá rẹ̀. Lójú èèyàn àṣedànù, lójú Ọlọ́run kì í ṣàṣedànù. Pé ká rescue ẹ̀mí rẹ̀, wàá fẹ́ dọkọ máa lọ, wàá fẹ́ dọba. Àwọn kan máa ń gbéròyìn kiri. Ìròyìn yẹn mo ti sọ fún jọ Sunday. Ẹ̀yin tẹ̀sí mẹ́sàn-án ni mo tún sọ fún. Ìròyìn ká lọ ṣọ́ọ̀ṣì wa fẹ́ gbowó, ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Ìròyìn èṣù lẹ̀ ń gbé kiri. Ìdí tẹ́ ẹ fi ń rà látakò nu. Ẹ̀yin àtolóore yín bẹ́ẹ̀ sì kọ̀ ìṣẹ́ra yín rè. Torí tẹ́ ń fi ń pẹ́ nìyẹn wá, ń tí ìṣòótọ́ ni. Bàbá kan sọ ní, òun sọ fẹ́nìkan pé Sẹ̀lẹ̀ gospel ló ń lọ. Ó náà ní, ah, má yẹn máa ń háwó lórí rédíò. Jíǹkù mi ni ká máa tẹ̀lé, mo máa lọ rédíò láìpẹ́, ẹ gbúrò mi ń bẹ̀. Màá sọ fún ọ pé owó tá à ń há lórí rédíò, ẹ mọ́ tẹ̀lé o. Ẹ mọ́ jẹ́ ọjọ́ pé yẹn ni ó gbé wá ṣọ́ọ̀ṣì bí o. N tí mo fẹ́ kó gbé wá ní jíǹgù tí wọ́n play. Bàbá náà play jíǹgù yẹn tí n bá sọ̀rọ̀ tán. Inú jíǹgù sówó wá wà mẹ́. Ẹ wá gbàdúrà kọ́nà láàfin kílẹ̀kùn sí. Ìkan ti pè mí dárí lára rẹ̀, "Daddy, daddy, ẹ jọ, ebi ń pọ̀ mọ́ àtìyàwó mi." Ìwọ tí mi ò mọ̀, tí mi ò rí rí. Nígbà 419 pọ̀ káàkiri. Ìkejì, ṣé àwọn ọmọ ìjọ mi gan, ṣé àwọn kan wà tí bí ipa? Tí wọ́n bá wá fún mi wàhálà, ṣé ìwọ lọ́wọ́ àmọ́ fún mi wàhálà lórí fóònù? A máa ń kọ́ ni bá a ṣe pẹja ni. Àrísà kankan bá a ṣe rọmọ yẹn, ah, ọmọ ẹ̀ dá o, ọmọ ẹ̀ dẹ́ mọ̀wé o. Ní Deeper Life wọ́n ṣe ń ṣe nìyẹn. Ìdá kan àwọn tó kàwé ní Deeper Life tán di èèyàn ńlá lórílẹ̀‐èdè lẹ́nìí, chọ́ọ̀chì ló tọ́ wọn.
But àwọn ọmọ ọ̀sìn, àwọn yí lórí. Níbo ẹ ti fẹ́ tọ́ wọn? Níbo? No respect. Kò yé yín, àwọn kan ń wò yín, ẹ̀yin ò ní mọ̀. Ok, fún àpẹẹrẹ báyìí, ọmọ tí mo bí tọ́jọ́ màmí, ó wá sọ fún mi pé, "Daddy, òun ò ṣe ṣẹlẹ̀ mọ́." Màá wá bí pé, kí ló fẹ́ máa ṣe? Because mo lè mọ́ lè fipá mu. Kí ló fẹ́ ṣe? Òun fẹ́ lọ sí CAC, ok. Òun fẹ́ lọ sí Deeper Life, ok. Òun fẹ́ lọ sí Winner, ok. Màá stop owó tí ń rí ń ṣẹlẹ̀ torí kò gbà ìran tí mo gbà. So ibi tí ń lọ náà ní ó ti máa tọ́, ibẹ̀ náà ó ti máa tọ́jú ẹ̀, because the major problem bẹ́ẹ̀ ni pé ibi ayé rẹ ti ń dá, tí bàbá rẹ ti ń gba yìí, ó lòun ò ṣe mọ́. Kí ló tí ò tójú bọ́ kọ́kọ́ bọ́jú kó tójú bọ́ kó tó lò ń lọ? Tó bá tójú bọ́ tó lò ń lọ, tó ti jáde yunifásitì, no problem. Kò ní wá gbà ní owó sẹ̀lẹ̀ mọ́ náà, kò ní wá ná ní owó sẹ̀lẹ̀. Àwọn tó ń fẹsẹ̀ rìn tán ti dẹ́ni ẹ̀gàn, tán wò bí wèrè, kò ní ìdí kó náwó wọn. But wàhálà ta nínú ayé lẹ́nu ni pé àmọ́ the right thing, àmọ́ ntọ́kàn. Tá a bá ti wá mọ ntọ́kàn, báwo la ṣe bá láàánú wa pàdé? Àtakò wo láwà láàrin wa tó lórí rẹ̀? Àtakò wo? Because àtakò tó wà láàrin àwọn tó lórí rẹ̀ ló jẹ́ ká máa pẹ́ lójú kan. Wọ́n á rí ọ, but wọn ò ní ṣe ọ lóore. Wọ́n á promise ẹ, ìṣẹ́rò ló máa bá dé. Ọmọ kan ti wà ní ṣọ́ọ̀ṣì rí, èmi mọ́rán yunifásitì nípò rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn ìjọ yìí. Tó bá ti wá wálé láti school, kò ní join choir mọ́, kò ní join choir. Ó dẹ̀ wà ń choir kó tó lọ school. Àwọn òbí rẹ̀ wà ń bí. Ẹ̀yin tó yẹ pé wọn ọmọ yín ní ń darí yín, ìfúnkẹ́ bí ẹyọ kan tẹ́ ẹ̀ bá tọ́ òní ọ̀pá yín. Ẹyọ kan ló yẹ ká yọ ẹgba sí jù. Ìkan ni ìkan tó nínú tàbí oní méjì tó wá sọ wọ́n di ayọ̀pọ̀rọ̀, òní ọ̀pẹ̀mí ẹ̀. So wọ́n wá ń sọ pé ní ọmọ yìí kò dùn kwaya màní ẹ filẹ̀. Tó bá títí sọ wọn ní à kó tó bá wá wá kwaya, á kàn ṣe bí ẹni pọ́ fẹ́ agídí náà fi mú débẹ̀. Màsá máa wò ó. Ìgbà mi yóò wálé, kò ní tẹ̀ ní débi sùtánà sẹ́yìn kò bìnrin dẹ̀ rí ẹ̀ lè mọ̀ bóyá ó ń ṣe nǹkan obìnrin ni ò ṣe wọ sùtánà, because tó bá ń ṣe nǹkan obìnrin, wọn ò ní lè wọ̀. Bó ṣe ń ṣe ní ọdún kìíní, ọdún kejì, kọ́ọ̀sì ọdún 5 ló ṣe. Wá wo ohun tí ó nà mí fún odidi ọdún 5 kó tó jáde yunifásitì. Ọmọ tèmi ọ̀dẹ̀ tí ìwọ yunifásitì. Hallelujah o. So ọ̀n dẹ wá ni bọ́sẹ̀ mọ̀ sí ọmọdé á ń wàá ṣe dẹ̀ mọ́ báyìí. Ó mọ̀ pé nǹkan ìṣe mí lẹ́ẹ̀mejì o, Ọlọ́run mi kọ́ lẹ́ẹ̀mejì. Ẹ àwọn kan sọ àwọn tán mọ nǹkan jinlẹ̀, ọ̀rọ̀ jinlẹ̀, wọ́n ní tí nǹkan bá ṣe ọ́ lẹ́ẹ̀kínní tó ṣe ọ́ lẹ́ẹ̀kejì, wọ́n á ní wèrè ni wọ́n máa pè yàn wèrè. And then bọ́mọ ẹ ṣe ń ṣe wọ́nran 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 nítorí tó wá parí school, àwa wà nílé wa jẹ́ ẹ̀jẹ̀ wa ni. Àwọn kan náà wá send kíní yẹn sí mi, síyàwó mi lórí Facebook. Ó dúpẹ́ lọ́wọ́, ó ní àwọn tán jẹ́ kóun lè jáde yunifásitì tó nídìí kọ́ sọ́sá. Ó lóun dúpẹ́ lọ́wọ́ pásọ̀ tó ń bá pàdé ní school. Ó kọ orúkọ ẹ̀, ìyàwó ẹ̀, ìyàwó pásọ̀, ó kọ orúkọ ẹ̀. Ó láwọn alátìlẹyìn tó ń fi lè parí school nu. Lẹ́yìn ìgbà yẹn, ó wá kọ bàbá ọkọ̀ yá. Èmi ò rí ìgbà tí ìyàwó mi send ẹ̀ sí mi, mo ní kó fi ilẹ̀ jáde lábẹ́ fìyẹn ṣe. Ìkànnì àwọn sísítà mi wá gbọ́, Wọ́n wà ní ìjọ ìgbà yẹn, wọ́n wá pe bàbá àtìyẹ pé ah ah, àwọn tí rí kínní, àwọn tí rí àwọn ọmọ pò ní ẹ mọ̀ burú o. Ah ah, ẹni tó sanwó sukú ọdún 5 kọ́ nǹkan kan ìṣe ráàyè ṣàṣeyọrí tó bá kó sukú nù. Gbogbo ẹ̀ ń bá ti fojú olóore gúngi, ibi ìtàn lé wọn, ibi ìtàn lé wọn. Gbogbo olóore tó ti fojú wọn gúngi, lọ bá wọn, bẹ̀ wọ́n, kì í ṣe pé kó o bá rí mi gbà. Because Daniel ń fi hàn sí ìwọ náà mọ̀ rò pé ẹ ní Daniel ni mí, mo gbọ́dọ̀ ṣàlàyé fún ẹ. Daniel tayọ gbogbo eléyìí, kò ń fojú olóore gúngi. Ó mọ̀ pé olóore lọ́ba jẹ́, ṣùgbọ́n àwọn alátakò ti dé. Tán bá ti dé tòsí ẹ, tó bá dẹ̀ jẹ́yàn gidi, wàá borí. Kò sẹ́ńtà alátakò èdè bá. Ìgbà kan wà táwọn èèyàn máa ń dá àyàn dó lókè odò, lókè odò tẹ́ ń gbá yìí, wípé ẹ má lọ́dọ̀ wòlíì yẹn o, wòlíì 419 ni o, because kò yé wọn. Ọmọ ìjọ lọ́rọ̀ pé yẹn fi ń lówó, kì í sọmọ ìjọ. Iṣẹ́ wòlíì wà ìtọ́ lọ ń pè mí fún. Kí n tó bẹ̀rẹ̀ ẹjọ́ sí bọ́kọ́ ti pè mí. Kí n tó bẹ̀rẹ̀ ẹjọ́, mo ti ń lo mọ́tò. Kí n tó bẹ̀rẹ̀ ẹjọ́, mo ti kọ́lé. Ìgbà tá à ń kọ́jọ ẹ̀ tí mo dájọ́ ẹ̀ lẹ̀, kì í sowó rẹ mi kọ́jọ, owó ara mi mi kọ́jọ yìí. Ó túmọ̀ pé nǹkan kan ìpè mi sọ̀rọ̀, kì í ṣèjọ. Ṣùgbọ́n wọ́n máa ń fìjọ jọ́ọ̀jì wọn ní mélòó ni gbogbo ọmọ ìjọ ẹ̀ tó máa dá wọ́n lè dàtọ̀ rẹ̀ níbo ló ti wá rí mọ́tò 400 tí ń lò tí mo fi di 419 nìyẹn. And then wọ́n á máa convince àwọn èèyàn. Táwọn yẹn bá dé, wọn á ní, "Daddy, bá a ṣe rò ìkọlẹ̀ ṣe bá a." Mo ní Olúwa gbé mi ga jù àwọn people lọ. Ó kọ́ tó fẹ́ sọ mí báyìí, wọn ò mọ̀ mọ́ báyìí. Kì í sáwọn tó ń sọ ẹ́ ló kọ náà ṣe pàtàkì, bí ó ṣe pé wọ́n fẹ́ takò wọ àtolórí rẹ̀. Tán bá ti fún ọ lórúkọ kan tó ń jẹ́ tó o dẹ̀ fẹ́, tí ì ṣe fẹ́ Ọlọ́run, wọ́n fẹ́ sọ̀wọ́ àtolórí rẹ̀ dọ̀tá ni. Ẹ gbàdúrà láàárọ̀ yìí, agbára tí máa ń fi ní pamọ́ lójú olóore, kọ́lọ́hún ó ka kúrò, kọ́lọ́hún ó mú ìgbà rere tọ̀ ẹ̀ wá, kí ìyípadà òde, káwọn alátakò ọmọ takò takò kọ́ dẹ̀ mọ́ ṣàṣeyọrí. And then gbogbo ẹ̀ ń bá ti ń fojú olóore gúngi, yọ gbà ń tó ṣe. Tó bá dé stage yẹn ni o, wọ́n ilé dé stage tó ń fi gbàgbọ́n, wọ́n ilé dé bẹ̀. Jẹ́ ká ka Daniel, ìwé Daniel, wo orí 6 ẹsẹ̀ 5. Daniel orí 6 ẹsẹ̀ 5. Nígbà náà ni àwọn alákòóso àti àwọn ààrẹ baálẹ̀ wọ̀nyí péjọpọ̀ lẹ́sẹ̀ kan náà lọ́dọ̀ ọba. Àwọn alábòsí, àwọn ọ̀dàlẹ̀, àwọn atakóní, àwọn abínú ẹni. Ó ní kíní kan láyé rẹ tó jẹ́ special, òun náà ń bínú. Ó mọ̀ ní tara bá ń pọ̀nyàn, tójú bá ń pọ̀nyàn, tara àyàn tí nira bá yàn, ó ní mọ̀ kó special. Nǹkan kan wà nínú ayé rẹ tó jẹ́ special lọ́tà ṣe ń gbógun tì ọ́. Ẹjọ́ bá ń gbàgà mi. Nǹkan kan wà tó jẹ́ special nínú ayé rẹ, lórí iṣẹ́ rẹ, lọ́tà sì sọ pé kó o fò kó o ń so. Kí ni nǹkan tó jẹ́ special nínú ayé ẹ? Nǹkan iyebíye tó wà láyé rẹ tí wo ò mọ̀ tọ́ta ti rí. Àwọn ọ̀rẹ́ mọ́ ń rí gbà míì nǹkan iyebíye, wọ́n á ti rí pé eléyìí ní nǹkan lára. Ìwọ́de rẹ ojú tí ń pọ̀ ò ní jẹ́ ọmọ. Ara tí ń ní ọ́ kò ní jẹ́ ọmọ pé you are a special person. Bọ̀tọ̀ tó ti rí kó o mọ̀ ra oúnjẹ jẹ, wọ́n á ti rí nǹkan tó dánú ayé rẹ̀. Wọ́n ti rí inú ayé Dáníẹ́lì, àwọn àwọn ọ̀nà tó ń gbàgbé ṣubú, tí wọ́n fi ṣẹ̀sín, tí wọ́n fi gégi mọ́ lẹ́yìn. Kí àwọn ti péjọ, àwọn ọlọ́tẹ̀tẹ̀ mọ́ ń péjọ, wọ́n ti péjọ. Wọ́n sì wí báyìí pé kí Dáríùsù ọba kí ó pẹ́. Ìkẹ́ àbòsí, gbogbo nǹkan kí ń kẹ́ àbòsí, Ọlọ́run ó gbé ga jù wọ́n lọ.
Gbogbo àwa olórí alákòóso ìjọba, àwọn baálẹ̀ àti àwọn ààrẹ baálẹ̀, wọ́n gbìmọ̀ àti olórí ogun jókòó gbìmọ̀ pọ̀ láti fi òfin ọba kan lélẹ̀ àti láti pàṣẹ líle kan. Òfin ọba kan, kì í ṣòfin ìlú wọn, kì í ṣòfin kọ́ńtì wọn. Ẹ̀yìn ìgbà yẹn fẹ́ pàṣẹ líle torí ta ni? Torí ìwọ ni, torí èmi ni, torí ògo rẹ ni, torí ayọ̀ tó gbé wáyé ni. Á fojú èṣù gbolẹ̀ lẹ́nìí. Ojú ẹni tí ń yọ ọ́ lẹ́nu á fi gbolẹ̀. Àwọn tó da nǹkan bojú rẹ tó òjò orí ti ń lọ́nú ayé, wọn ò jẹ́ kí nǹkan rere ọ̀tọ̀ wá. Olùwò fojú wọn gbolẹ̀ lẹ́nìí. Kí ni ìpàdé yín? Òfin líle pé ẹnikẹ́ni tí ó bá béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run àti ènìyàn kénìyàn níwọ̀n 30 ọjọ́, bí kò sí lọ́wọ́ rẹ ọba, á gbé sọ sínú ihò kìnìún. Torí Dáníẹ́lì, wọ́n ti rí nǹkan tó dáa láyé ẹ̀. Ẹ̀yin tó ń gbógun tì, ẹ má sinmi o. Ẹ̀yin tó ń ní lára, ẹ má sinmi o. Ẹ̀yin tó ti ròpin, ẹ má sinmi nínú àdúrà. Ẹ máa rán Ọlọ́run létí. Ẹ máa rán létí. Ẹ máa bọ́lọ́run sọ̀rọ̀. Ẹ máa rán létí. Ó máa ń tó ṣẹlẹ̀. Daniel mọ̀ pé òun náà ń gbógun tì. Ọmọkùnrin kan láàrin 400 àwọn ọ̀tá. Ṣùgbọ́n àwa èèyàn àìronú bíi Daniel tá a fi lè borí. Àárín ọ̀tá ló wà, ọmọ níbi iṣẹ́ rẹ̀ àárín ọ̀tá ni. Ládùúgbò rẹ̀ àárín ọ̀tá ni. Nínú ilé rẹ̀ àárín ọ̀tá ni. Níbi o ti ń jẹ tó ti mu, àárín ọ̀tá. Ìyàwó rẹ̀ tàbọ́kọ rẹ̀ lè jọ́ta ẹ̀. Ọmọ rẹ̀ lè dìde pé òun fẹ́ pa ọ́ kọjọ́ tẹ. Ṣùgbọ́n Dáníẹ́lì ó mọ̀ bá a ṣe máa ń handle àwọn ọ̀tá. Ó máa ń dákẹ́ ni, adákẹ́ àmọ́ wọ̀ pé èmi tí mo ní bàbá, èyí tẹ́ ẹ̀ ní bàbá. Sọ fún ọ̀tá rẹ pé mo ní bàbá kan tó lè gbà mí. Ó sọ̀rọ̀ bọ́tà tiẹ̀ ṣe máa ń kélé ọ lórí, ìwọ òkè bẹ́ẹ̀. Ó ní bàbá kan tójú bàbá kan lọ. Á gbé sọ sínú òkè ni ó. Ǹjẹ́ nísinsìnyí ọba fi àṣẹ náà lélẹ̀? Kò yí ọba, olólùfẹ́ Daniel lọ́ba. Aláàánú ni Daniel jẹ́ sí ọba, aláàánú ni ọba jẹ́ sí Daniel. Wọ́n fẹ́ kọ̀yìn wọn síra wọn. Wọ́n fẹ́ ba ògo Daniel jẹ́. Ògo tí ṣẹ̀ṣẹ̀ ń dún tí ò tí ì sọ nǹkan kan. Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ tìǹtìǹtì. Ògo rẹ̀ ó sọ̀rọ̀ jáde. Fọwọ́ sí i. Tó bá ti fọwọ́ sí, ká wá wo ẹni tí ó rú òfin rẹ̀. Ká wo ẹni náà tí ó rú òfin rẹ̀. Wọ ẹsẹ̀ kẹsàn-án. Nígbà náà ni Dárísù sì fi ọwọ́ sí ìwé ọ̀ràn, ìwé ogun, ìwé ìdààmú, ìwé ọ̀tẹ̀. Ọ̀dà pọ̀ bá ẹ ti mọ tí yó. Ọ yóò pe Daniel pé Daniel, come, come, come. Kí ni ìtumọ̀ eléyìí? Torí Daniel nìkan lọ́lọ́rọ̀ rẹ̀ láàrin gbogbo wọn. Iṣẹ́ rẹ̀ yàtọ̀. Tó bá wà níbi ó ti ń ṣiṣẹ́, tó bá ṣe dáadáa, ó lè tibẹ̀ bá láàánú pàdé. Mọ́ ṣiṣẹ́ ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Tó o bá dẹ̀ ṣe mọ́ níbì kan, mọ́ bá bẹ̀ jẹ́ kó o tó lọ torí àwọn míì tí ó padà bẹ̀. Daniel wa ní, Darius wa ní mo ti fọwọ́ sí. Ìwé tó fọwọ́ sí yóò sunkún, yóò gbomijé lójú ẹ̀. Àwọn nǹkan kan wà, ìpinnu kan wà tá a bá ronú sí, a máa jìyà ẹ̀. Àwọn kan dédé máa ń pinnu, mo fẹ́ kọ́kọ́ mi sílẹ̀. Ẹni tí ń gbé ọ jáde yìí, só lè ṣe bí ọkọ sá? Ọ̀rẹ́ abánidẹ́sẹ̀ lóbìnrin lọ́kùnrin tẹ́ẹ̀kan pàdé láàrin 30 minutes, yóò kàn fún 50,000. Ah, kò lè sọ́kọ ẹ̀. Ọjọ́ ọba yarọ kò dọ̀dọ̀ ẹ̀ mọ́. Ọjọ́ ọ̀nà bá bùjọ lójú tí gbogbo ẹ jẹ́ black kò dọ̀dọ̀ ẹ̀ mọ́. Ọjọ́ tí nǹkan kan bá kò í sọ́kọ ẹ̀. But ó nípinnu dáadáa. Èèyàn máa ń regret ìpinnu tó ṣe tó ronú sí. Èèyàn máa ń regret ẹ̀ títí ni, àfi ká gbàdúrà lónìí pé Olúwa gbà mí. Ó ti ṣèpinnu, ó ti fọwọ́ sí i. Kò pé Dáníẹ́lì.
Kò bá Daniel sọ̀rọ̀. Wẹsẹ̀ 10. Nígbà tí Daniel sì ti mọ̀ pé a kọ ìwé náà tán, kò bá wọn ágíù. Ó mọ̀ bó ṣe ń bá àwọn èèyàn jà ní ládùúgbò yín àti inú ẹbí ẹ̀. Àjẹniọ́, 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 oṣoníọ́, oṣoníọ́, oṣoníọ́. Wọ́n mọ̀ kàn má gbélébù ni. Àgbélébù òkùnkùn. Because ó mọ̀ bá ṣe jà. Ìjà tá a máa ń jà ń kọ̀rọ̀ ọlágbàdùn tá a máa ń jà ń gbangba lọ. Ìjà kọ̀rọ̀. Ìgbà tó bá ti ní ọ̀sọ́jú, wàá wọ yàrá lọ fún wọn ni. Kì í ṣe pé ọmọ kélé mi rẹ́ǹtì face me and face you. Níbi wọn ti ń fẹ́ ṣe ẹ̀yẹ. Ọlọ́run gbà mí o, ìyá Táyé, ìyá Kẹ́hìndé o, ó ti ti dé o. Ọlọ́run ò ní gbọ́. Àdó ẹ̀gà, àdó ẹ̀tẹ̀ ni. Wàrà wọlé lọ. Mọ́jọ orí lójú ẹ̀. Àwọn kan ìyà ń jẹ wọ́n, wọ́n ń gbé sójú nù sí bálànú pàdé. Aláàánú ti dọ́dọ̀ wọn. Ojú eléyìí ti fàrọ̀ jù náà. Báwo lójú ẹ̀ sì rí báyìí? Kò mọ̀ bá ṣe control gbà tó le àtìgbà tó dẹ̀. And then aláàánú ọmọ sá. Daniel wa ni ẹ ti ṣe ń tẹ́ ẹ fẹ́ ṣe, èmi kúkú lẹ́yìn tẹ́ ẹ̀ ní. Mo lọ́lọ́run tí mo ń dáhùn àdúrà. Mi ìdẹ̀wà bí lásán, Ọlọ́run ló darí mi wá bí, yóò darí mi jáde. Ìdá kan àwọn èèyàn tó máa ń sọ pé Ọlọ́run darí àwọn wá sẹ̀lẹ̀ gospel. Sọ́lọ́ ni sá, sóòótọ́ ni. Àwọn kan ní tí ò nídìí ló darí wọn wá. Jẹ́ ń lọ lónìí. Mo rántí program kan tá a ṣe ń gbà kan, ó ti pẹ́, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín ò sí mbẹ̀. So ìyá yẹn á kàn dédé là wá. Ọjọ́ kọ́kọ́ wá, ọjọ́ yẹn àháwọ́lá ní church. Àwọn lọ́ọ̀kì burúkú sọ pé back to sender. Àtúnfẹ́ káwọlé rẹ̀ kejì ó títí lọ ooo. Ọkàn tún dé ni bó ṣe dé, ọjọ́ yẹn lọ́run lọ́run tún ní kí n háwó. Ọgbà ọmọ ẹ̀ gbà. Ogun burúkú. Ẹni gbogbo àwọn tí wọn ò tí ì rí nǹkan tí wọ́n jẹ, ẹ bọ́ síta. Nígbà ìyá ti jáde sọ ẹ̀kọ́ mọ́ tún jáde. Bàbá jáde, ìyá jáde, ọmọ jáde. Ṣé ìdílé yóò ti dìde alágbe báyìí? Ẹnìkan yóò jáde láàrin yìí, ṣé kò sojú? Sáwọn yẹn tijú ni. Bàbá Oǹdó bá fò jáde. Kátó wí àtó fọ̀, àtúnrí yòǹdó. Kátó wí àtó fọ̀, làbá tún rí ọmọ wọn yá dírẹ́sà. Kí ló dé? And then, hallelujah. Tí gbogbo òdílé wọn bá jáde, ibi wọn bá jókòó sí àga àbí ọ̀fà. Hallelujah. Bàbá Oǹdó ń jáde o, kò ṣe rí. Because tó bá níbi tó ń lọ, àwọn kankan wà tó ní jáde fún. Ilẹ̀kùn máa ṣí. Ọkàn yín máa balẹ̀. Ẹnìkan pè mí lánàá. Ó níjọ́ Sunday. Ó nínú ìnira lòún wà. Mi mọ̀ bóyá wà níbi ìdámọ̀. Ó bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ó ní ẹ̀gbọ́n kan wà ní òyìnbó. Ó lóun ti kọ́lé òun. Tóun ti tó kó wọn kàn tí òṣòwò tó yẹ kàn. Ha! Ó ní dáàdì, bí mo ṣe ń kó ní church ló ti ń pè mí. Ó ní bóun ṣe rí kọ́ rẹ̀. Ó wá send message ẹ̀ send. Ó ní I will send so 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 thousand of naira. Bó ṣe send ẹ̀ lọ́wọ́ fọ́ọ̀dọ̀ ẹ̀ sí mi. Ah! Ó ní dáàdì, Ọlọ́run ti rántí mi. Ó láṣẹ mi lórí tèmi sí láyé. Ìyẹn dáa ju kí n fún un lọ. Ẹnìyẹn ọ̀dẹ̀ sì ṣe sí i. Ṣé ẹ rí owó tó pè fún yẹn? Ṣe ní dunnú? Ọ̀rẹ́ dí olóhùn ti ra páànù tipẹ́tipẹ́ tó wọ́n rí bó wọ́n ṣe kàn. Ó ní ẹ̀wọ́ Ọlọ́run, ẹ̀wọ́ kò sí tó. A ti bẹ̀rẹ̀ báyìí. Wọ́n pa program jẹ, wàá rí tiẹ̀ ṣe. Mo fẹ́ kẹ́ ẹ dìde Naija. Àwọn ọmọ mi ti dìde lu èbó káàkiri káàkiri, wọ́n sì ń dìde lọ. Ẹ̀yin náà dìde. Wàhálà ta ni ni pé ẹ̀ ń wá ń di òróró jẹ, kí ló ti òróró jẹ? Wọn ò ní gbàgbọ́, wọn ò ní fọkàn sìn. Ẹ̀ wọ́n á ń sábí jáde ní abalọ̀ bẹ̀ntúnzì a máa rí wọn. Tábà lọ ní ìyẹn ni ọmọ bá kiri tọ́ ẹ kó fèsì bọ́ọ̀nù ó sì là fún un. Daniel wá ní èmi ò ní olùrànlọ́wọ́ kan jọ Ọlọ́run lọ o. Ẹ ti ṣe ń tẹ́ fẹ́ ṣe. Ó wọnú ilé rẹ̀ nígbà kọ̀wé náà tán, ó wọ ilé rẹ̀ lọ, ẹsẹ̀ 10.
Ó sì ṣí ojú fèrèsé rẹ̀ sílẹ̀ ní ìhà bo níbi tí Ọlọ́run ń gbé. Àwọn kan ò mọ bá a ṣe gbàdúrà. Wọn ò mọ bí tó ẹ kán dojúkọ tó máa ń gbàdúrà. Ẹ̀mí inú ẹ̀ ní ó sọ pé yá dojúkọ bíi lọ gbàdúrà. Àwọn kan kàn dojúkọ bí báwọn ni ó sí wíńdò ẹ̀ lẹ̀, ìhà Jerusalem ló ṣí sí níbi Ọlọ́run wà. Ó sì kúnlẹ̀ ní eékún rẹ̀ nígbà mẹ́ta lóòjọ́. Ó sì ń gbàdúrà. Lẹ́yìn àdúrà, kí ló ń ṣe? Ó ń dúpẹ́. Níwájú ta ni? Ọba ti sọ, ọba ti fọ́ sí ìwé òfin tó lòdì sí. Àtakò ti dé. Àwọn alátakò ti dìde sí. Gẹ́gẹ́ bí ó ti máa ń ṣe nígbà àtijọ́ rí. Ó ti di pé ìsìnkú díbọ́n. Kì í ṣe torí ogun ló sọdọ̀ aládùn ọ̀sán gan. Àwọn kan gbà tó máa ń wówó, tán fẹ́ kọ́lé, tán fẹ́ ra mọ́tò, tán fẹ́ jiyàn. Olúwa ooo! Yẹ́yẹ́! Ẹ mọ̀ rò pé iná ló gbé wọn tán máa ń gbàdúrà. Bíi pé iná sọ́ọ̀kì yẹn. Tára bá ti dìyàn tán. Lórúkọ Jésù, lórúkọ Jésù. Ara ìdẹ̀tán náà o. Ìwọ̀nba ló sì dẹ́ o. Àwa but Daniel, ojúṣe rẹ̀ ń jojúmọ́ ni. Kì í ṣe pé wà àwòkọ́ṣe, kì í ṣe pé sòló tì í síbẹ̀. Ó ti máa ń ṣe é ní kí ṣòro tó dé. Wẹ́sẹ̀ 11. Nígbà náà ni àwọn ọkùnrin wọ̀nyí rìn wọlé. Ṣé ẹ mọ̀ pé kò tilẹ̀kùn yà, ó tilẹ̀kùn yàrá ẹ̀, wíńdò nìkan ló sílẹ̀. Bóun náà ṣe wọlé? Wọ́n jálẹ̀kùn lé lórí wọlé ni. Ìka èèyàn tó ti wọlé tì ọ́, tó ti wọnú ayé ẹ, tó ti wọnú sẹ́rànṣẹ́ yìí, Olúwa lé wọn jáde. Ọlọ́run nìkan ni mo ń dákà mọ́. Ọlọ́run nìkan ni mo ń mẹ́ni bí. Yóò máa bọ́ ọgbọ́n mọ́ àjẹ́dẹ́ ni. Òní ọ̀bọ̀ wọ ẹ mọ́ àjẹ́ ni. Tọmọ yẹn bá lórí gidi, yọ gbọ́ lé lórí tì. Iná máa ṣọ̀kẹ́. Gbọ̀bá ni wọ́n náà ní ọmọ wọ́n mẹ́ fúnra ẹ̀mí wọ́n mẹ́ kan mọ́, wàhálà ọmọ ẹ ti pọ̀ jù. Kíní kan ti ń ṣọ̀kẹ́ nù. Orí yín ọ̀gbọ́dọ̀ gbàbọ́dé mọ́. Gbogbo ibi tí àwọn ẹni bí wà, tán farapamọ́ sí, tán ń ṣe bí ọ̀rẹ́, tán jọ̀ta, iná Ọlọ́run bọ́ lé wọn lórí. Ta ló rán wọn tán fi wọlé? Sọba ló rán wọn ṣẹ́, wọn wọlé. Wọ́n sì rí Dáníẹ́lì ń gbàdúrà sí, ó sì ń bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run. Nígbà náà ni wọ́n sì wá. Wọ́n sì wí níwájú ọba àti àṣẹ ọba pé, kò ṣe pé ìwọ fi ọwọ́ sí ìwé pé ẹnikẹ́ni tí ó bá béèrè ohunkóhun lọ́wọ́ Ọlọ́run tàbí lọ́wọ́ ènìyàn kan níwọ̀n 30 ọjọ́, bí kò sí lọ́wọ́ rẹ ọba, pé kí a gbé sọ sínú kìnìún. Àwọn kan wọ́n ti fi hàn ní kìnìún, ire wọn, ayọ̀ wọn, ìbùkún wọn, àṣẹ orí wọn ní kìnìún lọ́wọ́. Wọ́n gbọ́dọ̀ jáde láàárọ̀ yìí. Mo lọ gbọ́dọ̀ jáde láàárọ̀ yìí. Ọba sì dáhùn, ó sì wí pé òtítọ́ ni ọ̀ràn náà, ọ̀ràn ni, ọ̀ràn ńlá ni, wọ́n ti tọ́ bọ̀wé ọ̀ràn. Gbogbo ẹni tó fi orúkọ yín sí ìwé ọ̀ràn, iná Ọlọ́run ó jó wọn pa. Gbogbo àwọn tó ń gbé orúkọ yín lórí òkè kiri, tó ń gbé lọ pẹ̀tẹ́lẹ̀, tó ń gbọ́lé aláláwo, iná Ọlọ́run ó jó wọn pa. Ẹni tó rí tàbí tó rí, ẹni tó mọ̀ tàbí tó mọ̀ tí ń fogún jọ, yóò ṣẹ̀ sí wọn náà já pẹ́tẹ́. Ọ̀ràn lẹ́dá, wọ́n ti dáná, wọ́n fẹ́ fọ́ kẹ́ni ẹni àmúrò Ọlọ́run, ọ̀ràn ti dé, wọ́n ti dáná. Èmi ni wọn yóò mọ̀ sọ̀rọ̀ pásọ̀ àmọ́ yín báyìí, ayé ẹ̀ ló yín mú sí pásọ̀ yẹn àbẹ́tẹ̀ mọ́ ń sọ ni o, ọ̀rọ̀ pásọ̀ ẹ̀ ní sọ o, ọ̀rọ̀ wòlíì ẹ̀ ní sọ o, àmọ́ yín mú àní ẹ̀mọ́dà ló ń jàre, ẹ̀mọ́dà ló ń jàre, ẹ̀mọ́dà ló ń jàre. Ńlá ayé wọn ṣe wà lójú kan, ayé wọn wà lójú kan. Dáníẹ́lì, wàhálà ti dé. Ọba, ìwọ lọ fọwọ́ síwèé ọ̀ràn náà gẹ́gẹ́ bí òfin àwọn arábo Mídíà. Ṣé aráàlú kan náà jọ ni ọ́?
Wọ́n ìṣèbì kan náà àti òfin Paris tí a kò gbọ́dọ̀ yí padà. Nígbà náà ni wọ́n sì dá, wọ́n sì wí níwájú ọba pé Dáníẹ́lì, ọ̀kan nínú àwọn ọmọ ìgbìmọ̀ Júdà, kò kà ọ́ sí, ọba, àti àṣẹ rẹ, nítorí ìwọ ti fi ọwọ́ rẹ sínú ìwé. Wọ́n mọ̀ pọ́ báyẹn láìkí Daniel tó Daniel dáa. Ń sọ nǹkan kan fún mi lẹ́nu tí n bá ń pè lọ́mọ mi, ọmọ mi ní, ṣùgbọ́n ìwọ ọmọ kan máa lè ní ọ́nú ara ẹ̀. Ọmọ mi ní ìwọ fúnra ìrònú ọmọ sọmọ pọ̀ máa lè ní ọ pé mi kọ́ bàbá ẹ̀. Tó bá wọn tó ń ṣẹlẹ̀ lórí social media, ọ̀rọ̀ TB Joshua, ọmọ yẹn, ọmọ oṣù kan àbígbà wo náà ti gbé jùlẹ̀ ló ti gbé. Bàbá yẹn lọ́kàn mi ò lè ṣe o. Ó dẹ̀ tọ́ bó ṣe yóò tọ́, ó tún wá lọ fi fèsì jọ. Ìgbà tó mọ̀ sọ, wọ́n ní ẹni tó fún lóyún lọ́wọ́ gbélé. So possible kéèyàn lọ fún ọ lóyún tàbí wòlíì tó lórúkọ báwọn, wàá tẹ̀ bàtì rárá ni. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tí kan bá dàn mí ká fọkọ̀ bo bàbá yẹn láṣìírí tó fún pa lóyún, wọ́n tó méjì, ìkan wà ń Ṣàngó, ìkan wà nínú Àdégbàyìn. Wàhálà tí níbẹ̀ bá ṣe rò sí ni o. Náà bá lọ fún pa wọn lóyún, ntọ́ wà ń Ṣàngó lọ sọ fún pé mi ò fẹ́ kó dárúkọ ọkọ mi kó pariwo. Èló ló nílò? Ẹ bá ń fún alága mi. Ogun ń ṣẹ́ ni, ogun ń ṣẹ́ ni. Torí ẹ̀ wọn ò gbọ́dọ̀ fẹ̀yìn jọlẹ̀, ogun ló ń ṣẹ́ làgàsì ń ṣẹ́. Hallelujah o. Bàbá ń ràgà mi láìpẹ́. Hallelujah o. Mo sọ nǹkan kan fẹ́nìkan kan, èló ni millions tó fẹ́ gbà? So ó possible kí irú àwọn wòlíì yẹn wá fún yẹn lóyún, káwọn á lọ gbé ọmọ sí ṣọ́ọ̀ṣì dé láíláí, á tẹ̀ bàtì lọ́rùn ni pé bàbá àjọ máa wà lórí ẹ̀mí ni. Ẹ ti dáràn tí ọ̀yẹ́ dá, ẹ dẹ̀ forí kó kó tó dìgbà yẹn gan yóò tún bọ́ gbó lọ pásọ̀ yẹn. Ẹ ló pásọ̀ ẹ á ní ẹ fẹ́ wá sọjí ní Èkó, mọ̀ àwa pàdé yín mẹ́. Oyún yẹn ń dẹ̀ nìyẹn ń sọ pé ẹ̀yin lẹ fún mi lóyún. Ẹ ló pásọ̀, màá sọ fún bàbá wọlé ẹ̀kọ́ rẹ pé ẹ̀yin lẹ fún mi lóyún. Ṣé ó yá, send 1 million sí mi, send 2 million, send 3 million. Yóò kọ́kọ́ ti fìyà jẹ pásọ̀ yẹn láìmọye ìgbà bọ̀tí nígbà táwọn tá a fẹ́ sọ, wọ́n ní ẹni tó fún lóyún lọ́wọ́ agbóyún bẹ̀rù. Kí ló táwọn yẹn ronú? Daniel, Ọlọ́run ló lè gbèjẹ. Sọ pé Ọlọ́run ló lè gbèjà mi. Ọmọ ìgbèríko Júdà kò kà ó sí, ọba, àṣẹ rẹ àti àṣẹ rẹ, nítorí èyí tí ìwọ ti fi ọwọ́ rẹ sínú ìwé. Ṣùgbọ́n ó ń gbàdúrà rẹ̀ nígbà mẹ́ta lóòjọ́. Kí ni Daniel fi ṣẹ̀wọ̀n? Àdúrà rẹ̀ ń gbà láàrin gbogbo èèyàn. Gbogbo àwọn tó wà ń bẹ̀, kò sẹ́ńtọ́ mọ̀ ṣe bíi Daniel. Wọ́n dẹ̀ ti mọ̀ pé aládùúrà ni. Ẹ̀ẹ̀mẹ́ta ni nǹkan bá jà sí i. Wọ́n ti rí nǹkan láyé rẹ̀, wọ́n ti rí ní tó máa dà, wọ́n ti rí ní tó máa jẹ́. Láyé ṣe ń dọ̀ láàmú. Ẹni tó ń dọ̀ láàmú yóò fàyè sílẹ̀ fún ọ lórúkọ Jésù. Nígbà tí ọba gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, 14, inú rẹ̀ bàjẹ́ gidigidi. Ah, wọ́n ti gbé mi kọlu aláàánú mi, wọ́n ti gbé mi kọlu olólùfẹ́ mi. Ah, ìbámu ti ṣèwọ Daniel. Ah, kí ni mo fẹ́ ṣe báyìí? Ó sì fi ọkàn rẹ̀ gbàdúrà, ó sì fi ọkàn rẹ̀ sí Daniel láti gbà sílẹ̀. Òfin tó tọ́ bọ̀ sọ pé no way, ṣùgbọ́n Olúwa sọ pọ́nà sí wàá fún ọ. Wọ́n ti write ẹ̀ off lé yín. Ìwọ lọ́mọ sanjọ́ lé yín. Wọ́n ti sọ pé ta ni kò sáàyè fún ìwọ lẹ̀rí ọkàn lórúkọ Jésù. Wọ́n ti gbàgbé ẹnu ayé. Pépà máa gbórúkọ ẹ láìpẹ́ fún rere ni. Wọ́n á ní ọmọ sẹ̀lẹ̀ gospel ti ra aerokópítà ń wà, èmi náà wà. Ah, nǹkan rere ń wò mí náà. Ẹ máa ní, "Ah, ọmọ ìjọ mi rà." So mọ̀ pé èrò kùnú jọ ẹni. Wọ́n á ní, "Ah ah, Tí bàbá yìí fi gbàdúrà tẹ́ni tó fi rẹ aeroplane. Ah! Á débẹ̀. Ìwọ lẹ̀rí ó kàn lórúkọ Jésù. Ọ̀tá ń ṣe bí, Ọlọ́run ṣe rere. Àwọn èèyàn ń ṣèkà, Ọlọ́run ṣe rere. Ah! Daniel ò ṣe é gbà mọ́ o, ṣùgbọ́n Ọlọ́run lè gbà. Ó ṣe làálàá àti gbà sílẹ̀ títí ó fi di ìgbà oòrùn wọ̀. Nígbà náà ni àwọn ọkùnrin wọ̀nyí péjọ lẹ́sẹ̀ kan náà sọ́dọ̀ ọba, wọ́n sì wí fún ọba pé, ìwọ mọ̀, ọba, pé òfin àwọn ará Mídíà, òfófó ti wà tipẹ́, nǹkan ti lọ sòfófó mì pé ọba fẹ́ gbàálẹ̀ ni o, ẹ̀yin ọba fẹ́ gbàálẹ̀ ni o, torí kò síbi tí àwọn ìka ní aṣojú sí. Wọ́n nínú ilé rẹ̀ aṣojú wọn, wọ́n níbi iṣẹ́ rẹ̀ aṣojú wọn, wọ́n nínú ìjọ aṣojú wọn, gbogbo wọn pátá iná ó jó wọn lórúkọ Jésù. Àwọn tó ń gbàbọ̀dè fún ọ, wọ́n á rẹ́rìn-ín múṣẹ́múṣẹ́, wọ́n dẹ̀ ń gbàbọ̀dè fún ọ. Iná ẹ̀mí mímọ́ á kún ẹnu, á jó gbogbo ẹnu wọn pa lórúkọ Jésù. Ó wá ní kí la lè ṣe báyìí? Òfin sọ pé a gbọ́dọ̀ yí padà ní o, ọba. Ẹsẹ̀ 16. Nígbà náà ni ọba pàṣẹ, wọ́n sì mú Daniel wá, wọ́n sì gbé sọ sínú ihò kìnìún. Daniel, mi ò lè gbọ́ o. Tí n bá rúfin òfin àwọn ará Mídíà àti Párísì, ìjọba máa bọ́ lọ́wọ́ mi. Mo ti kọ sọ pé gbogbo ẹni tó ti kọ orúkọ ẹ sínú ìwé ọ̀ràn, Olúwa bẹ̀ wọ́n ṣubú. Wọ́n ti kọ́ ọkọ Daniel sínú ìwé kú mi, ṣùgbọ́n àfàyà afàjùlọ hàn wọ́n. Daniel, ta ni ó gbọ́ báyìí? Ta ló fẹ́ gbọ́? Nígbà náà ni ọba pàṣẹ, wọ́n sì gbé Daniel wá, wọ́n gbé síbo, wọ́n sì gbé sínú ihò kìnìún. Ọba sì dáhùn, ó sì wí fún Daniel pé Ọlọ́run tó ń gbàdúrà sí nígbà gbogbo, tó ń sìn pẹ̀lú òtítọ́, tó ń wá lọ ní gbogbo ìgbà, ìgbà tó lé àtìgbà tó dẹ̀, ìgbà tó wọ mọ́tò àtìgbà tí ó sí, Ọlọ́run yẹn yóò sì kí ni? Á gbà ọ́. Verse 17. Ó sì yí òkúta wá, òkúta ilé ìdáàbòbò Dáníẹ́lì. Sọ̀rọ̀ òkúta yẹn, wọ́n tún fi òka sí. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n fi sàlì síbẹ̀ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ débí. Ọba yẹn mọ Ọlọ́run tí Dáníẹ́lì ń sìn. Àwọn tán wá gbé ọba tako, tán gbé kọ Dáníẹ́lì, kí ni ìgbẹ̀yìn wọn? Ikú oró ni. Gbogbo ọ̀tá rẹ̀ ó kúkú oró lórúkọ Jésù. Wọ́n ní a ti fi sàmì síbẹ̀, a sì yí òkúta náà, wọ́n sì gbé ka iwájú ihò náà. Ọba sì fi sàmì èdìdì síbẹ̀ àti òrùka èdìdì àwọn ìjòyè rẹ̀ ó kó síbẹ̀, kí ohunkóhun má ṣe yí padà. Nítorí ta ni? Bó tilẹ̀ ń kú lọ, Ọlọ́run ó sì gbà ọ́ lórúkọ Jésù. Bí ò tilẹ̀ sírètí, tí ò sí bí wọ́n fẹ́ gbé gbà, Ọlọ́run á dúró tì ọ́. Ẹ má ṣe yí padà torí Dáníẹ́lì. 18. Nígbà náà ni ọba sì wọ ààfin rẹ̀ lọ, kó lè sùn mọ́. Olóore rẹ̀ ò ní sùn tí èèwọ̀ ọkàn. Olóore rẹ̀ ò ní sinmi tí èèwọ̀ ọkàn. Ọkàn aláàánú rẹ̀ ò ní balẹ̀ tí èèwọ̀ ọkàn. Gbogbo àwọn alátakò àṣeyọrí, alátakò rẹ̀, gbogbo wọn ló ṣẹ̀ṣẹ̀. Kí lọ́ba ń ṣe? Ó sì fi òru náà gbààwẹ̀. Bẹ́ẹ̀ ni kò sì gbé ohun èlò orin kan wá síwájú rẹ̀. Oorun kò sì wà lójú ẹ̀, oorun òkun. Nígbà náà ni ọba dìde ní àfẹ̀mọ́júmọ́. Ó sì yára kánkán lọ síbo. Ó sáré, ó ti kó rẹ̀ ní wàhálà. Àṣìṣe ẹ̀kan wo wàhálà tó kó rẹ̀ sí, kò lè sùn, ó ń gbààwẹ̀. Kí ní orin tán máa ń lù láàfin tí gbogbo nú tí everybody ọmọ jó, gbogbo tí wọ́n máyọ̀ wá, wọ́n gbégi lé. Àṣìṣe ẹ̀kan. Gbogbo àṣìṣe rẹ tó mú ìyà jẹ ọ́ lónìí, Ọlọ́run ó ká kúrò. Torí kì í ṣèfẹ́ inú rẹ̀ ló ṣe, Kì í ṣe tó wù ú. Ìkejì, ó dìde. Tọ́ba bá dìde tẹ́lẹ̀, níbo ni ó lọ? Á lọ jókòó lórí àga. Lórí àga ọba. And then àga ọba tó lọ jókòó lé lórí yẹn, a máa retí àwọn èèyàn, a máa retí àwọn tí yóò bá sọ̀rọ̀, àwọn tí ó rú sókè, àwọn tí ó ràn lọ́wọ́, àwọn tó ń dájọ́ wọn. Ìjókòó tán jókòó nìyẹn. Bọ́tọ́ báyìí kò lè jókòó, ó dìde. Kí ló ṣe? Àfẹ̀mọ́júmọ́ tó yẹ kó máa mutí, tó yẹ kó máa gbádùn, ẹni kó ti kó rẹ̀ ní wàhálà. Gbogbo àwọn ọ̀tá rẹ̀, Olúwo fi wọ́n ṣẹ̀sín lórúkọ. Gbogbo ẹ tí ń yọ olóore rẹ lẹ́nu, tí ń yọ aláàánú rẹ lẹ́nu, tí ń yọ olùrànlọ́wọ́ rẹ lẹ́nu, Olúwo fi wọ́n ṣẹ̀sín. Ìyanu ni. Ẹ wò ìyanu tó ṣẹlẹ̀ bí ọba ìwà àwòkọ́ kí ló fẹ́ ṣe mọ́? Kò sí tó fẹ́ ṣe mọ́. Wọ́n ti gbé bẹ̀, ó sáré dìde, ó lọ síbẹ̀. Kí ló lọ sí? Ó sì lọ síbi ihò kìnìún náà. Ó nìkan ló lè mú òkúta tó gbé síbẹ̀, ó nìkan ló lè mú òrùka tó fi síbẹ̀, ó nìkan ló lè mú kúò. Máa wo, nígbà náà ni ó sì súnmọ́ ihò náà, ó sì fi ohùn réré ẹkún kígbe sí Dáníẹ́lì ọba. Ọba Dáníẹ́lì sì wí fún, ó sì fi ohùn réré ẹkún kígbe. Ọba dáhùn, ó sì wí fún Dáníẹ́lì pé, Dáníẹ́lì, ìránṣẹ́ Ọlọ́run kí ni? Ìyẹn la ànímọ́ lónìí ní Nàìjíríà. Ọ̀pọ̀ àwọn ṣàkùṣàkù náà ránṣẹ́ Ọlọ́run ta nínú àwọn ajẹ́ àmú, àwọn level màá ní plan, àwọn plan burúkú ò ní work. Àwọn ká nínú ìwọ ni ìránṣẹ́ Ọlọ́run alààyè, Ọlọ́run rẹ, ẹni tí ìwọ ń sìn láì sinmi, ó wá lè gbọ́ ọ lọ́wọ́ àwọn kìnìún bí? Ẹ ti lọ́ba yẹn, ó mọ Ọlọ́run Dáníẹ́lì. Ọ̀tá rẹ bọ̀ mọ Ọlọ́run rẹ, àwọn olóore bọ̀ mọ Ọlọ́run rẹ, àwọn aláàánú bọ̀ mọ Ọlọ́run rẹ. Àìmọ̀ Ọlọ́run rẹ ló ṣe ń fi ọ́ jìyà náà, ṣe ń sọ pé ó ti tán náà, ṣe ń sọ pé ó ti parí. Bó ṣe wá débẹ̀ òní à ẹ wá wo ti Daniel ṣe fún ẹsẹ̀ tó ládé. Nígbà náà Daniel sì wí fún ọba pé kí ọba kí ó pẹ́, because ọba kọ́ lọ̀tẹ́ ẹ̀. Àwọn tó jọ ń ṣiṣẹ́, àwọn náà sọra wọn dọ̀tá, àwọn lọ́wọ́ rìpọ́ọ̀tù ẹ̀. Báyìí náà ló ṣe rí inú ayé tiẹ̀ náà o, bẹ́ẹ̀ ló ṣe láyé tèmi náà o. Ẹnìkan ń bínú ògo rẹ̀, ó ń bínú sí rẹ̀, ó ń bínú àlùyọ rẹ̀. Ọ̀tá ni ó mọ̀ ṣe fún ọ, yóò dẹ̀ mọ́ rẹ́rìn. Ó lè rán lóúnjẹ, ẹ̀mí yóò sọ pé ó gbọ́dọ̀ fi nǹkan lóúnjẹ yẹn. Ẹ̀mí Ọlọ́run ní sọ nǹkan fi nǹkan lóúnjẹ yẹn. Torí èèyàn bá gbàbọ̀dì, torí ẹ̀ lẹ́sìn máa gbọ́ lórí ilé ẹ̀kọ́ kan ẹ̀ máa gbàdúrà o. Torí ẹ̀ bá gbàbọ̀dì, ẹ̀mí ẹ̀kọ́ ní sọ fún anúdà dògbò eku síbẹ̀ fún. Ṣùgbọ́n ẹ̀mí yóò sọ pé no, ọmọ mi ni ìránṣẹ́ mi ni, kò gbọ́dọ̀ kún kankan, gbọ́dọ̀ sí i, ó gbọ́dọ̀ fi nǹkan kan lóúnjẹ fún un. Ìdí náà tó wọ́n fi rí ọmú, wọn ò lè rí ọmú. Ọba kí ọba kí ó pẹ́. Ọlọ́run ti rán àwọn áńgẹ́lì rẹ̀, ó sì ti di àwọn kìnìún ní ẹnu tí wọn kò fi lè pa mí lára, gẹ́gẹ́ bí o ti rí mi láì lẹ́sẹ̀ níwájú rẹ̀. Ẹ mọ wàhálà tá nílé ni. Àwọn kan ti sàwọn kan, sàwọn kan, sàwọn kan, sàwọn kan, wọn ò gbàdúrà àbúkọ́ lọ́wọ́ ó dáríjà wọn. Àwọn kan, àwọn pásọ̀ kan wà, bàbá àwọn evangelist, tán bá dọ̀dọ̀ sí bí ọba, wọn á dalẹ̀ rú mẹ́. Tán bá kọ̀ lọ́dọ̀ sí bí ọba, wọn lọ́dọ̀ AK-47, wọn á dalẹ̀ rú mẹ́. Tán bá kọ̀ lọ́dọ̀ AK-47, wọn lọ́dọ̀ bàbá lọ́ọ̀fù, wọn á dalẹ̀ rú mẹ́. Bó ṣe ń ba gbogbo ìjọ jẹ́nu o, wọn á tún wá sẹ̀lẹ̀ gospel. Àwọn máa ń wá, àwọn máa ń wá o, wọn á wá sẹ̀lẹ̀ gospel. Wọn á ní máa yọ̀dà pé ọláàánú pọ̀, ọláàánú ju bọ̀ yẹn lọ. Ah, bàbá aláàánú ni, èmi náà fẹ́ lọ jẹ tèmi bẹ̀. Wọ́n á wá, and then wọ́n ìwá ronú pé ilẹ̀ táwọn dà yẹn kò lè dá wọn lọ. Tẹ́ bá wọn ti dá yẹn ṣe mí, ó ń sọ fún ọba yẹn pé mi ò ṣẹ̀ ọ́ o, mi ò ṣe nǹkan kan tó lòdì sí ntọ́ sọ pé a máa ṣe o. Òfin tún tẹ́ gbé wá, òun náà fi mú mi o. Òfin tí sòfin tẹ́ fílẹ̀ ńgbà mo fẹ́ tí mo fẹ́ mọ bọ́ ṣiṣẹ́.
But lónìí, àwọn kan ọ̀tọ̀ lòfin tí wọ́n gbé wá, ọ̀tọ̀ ní tọ́ máa lò wá. Wọn tó wí bí ó ní Ọlọ́run ó ti rángẹ́lì rẹ̀ tó ti mọ̀ pé mi ò dẹ́ṣẹ̀, aláìlẹ́ṣẹ̀ níwájú rẹ̀, níwájú rẹ̀ àti níwájú rẹ̀ pẹ̀lú, iwájú Ọlọ́run àti iwájú ọba. Ọba, èmi kò ṣe ohun búburú kankan o, mi ò ṣe ohun búburú kankan o. Kí ló gbẹ̀yìn àwọn ọ̀tá yìí? Ẹ́ nígbà náà ni ọba sì yọ̀ gidigidi, ó sì pàṣẹ kí wọn kí ó fa Daniel jáde kúrò nínú ihò kìnìún. Bẹ́ẹ̀ ni ó sì fa Daniel jáde kúrò nínú ihò kìnìún. A kò sì rí ìpalára lára rẹ̀ nítorí ó gba Ọlọ́run rẹ̀ gbọ́. Ṣé wọ́n dọ́lọ́run rẹ̀ ní? Ọlọ́run Ọlọ́run rẹ̀ ẹ̀ máa tọrọ ẹ jẹ. Ọba àlọ síbi ẹ̀sìn bàbá Ọlọ́run rẹ̀ sí, ọba àlọ sọrí mọ́bẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀. Dá Ọlọ́run rẹ̀ ní. Ọlọ́run bàbá ìkẹrẹ ọmọ nǹkan rẹ̀ jẹ o. Èmi àsáré lásáré bọ̀, Ọlọ́run orí òkè, kí ló mọ̀ fẹ́ tẹ́lẹ̀ orí òkè tó Ọlọ́run orí òkè? Ó ṣe dọ́lọ́run tiẹ̀ ní tí Ọlọ́run mi tí mò ń sìn láìsinmi, ó ti di kìnìún lẹ́nu, kìnìún ò lè pa mí lára. But ó gbà tó lọ́lọ́run, Ọlọ́run Ọlọ́run ló ń sìn, Ọlọ́run àwọn kan ló ń sìn, àwòkọ́ṣe àwọn kan ló ń wò. Daniel bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ wàhálà, ó bọ́ lọ́wọ́ ìtìjú. Ẹsẹ̀ 16, nígbà náà ni ọba pàṣẹ, wọ́n sì mú Daniel wá, wọ́n sì gbé e sọ sínú ihò kìnìún. Ọba sì dáhùn, ó sì wí fún Daniel pé síbẹ̀ là ń kàṣà 24 yà. Ọba sì pàṣẹ pé kí wọ́n mú àwọn ọkùnrin wọ̀nyí wá. Àwọn wo? Níbo la sọ ọ̀tá rẹ sí? Ihò tó gbẹ́ fún ọ, àwọn ọ̀tá rẹ ó rìn síbẹ̀ lórúkọ Jésù. Ihò tó gbẹ́lẹ̀ takùtọ̀ tẹ́lẹ̀ fún ọ yóò mú àwọn ọ̀tá rẹ pa lórúkọ Jésù. A kó gbogbo wọn wọbẹ̀, tasọtasọ tí gbogbo nǹkan wọn, wọ́n tọmọtọmọ wọn dẹ̀ rà síbẹ̀. Dídé lórúkọ jẹ́ gbàdúrà. Sọ pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mọ́ fi sẹ̀sìn ayé,